Peter Obi fariwo bọnu, ẹ má dàbò yìí rú o. Ìgbìmọ̀ tó ń ṣètò ìdìbò Peter Obi àti Datti Ahmed, ìyẹn Obi Datti Campaign Committee, ti pariwo sí àjọ INEC pé kí wọ́n ṣọ́ra gidigidi, kí wọ́n má da ìbò yìí rú o, nítorí ohun tí kò bá dáa kò lórúkọ méjì, kò dáa náà ni. Ní ọjọ́ Àìkú Sunday yìí ní ìgbìmọ̀ náà pariwo jáde lórúkọ Obi àti Datti pé àwọn ò gbọ́ irú ohun tó ń ṣẹlẹ̀ yìí rí o, pé ẹ̀rọ akàbò tí wọ́n ń pè ní BVAS yóò máa ṣiṣẹ́ lọ lójú méjèèjì tó bá jẹ́ ìbò àwọn aṣòfin àgbà tàbí ti àwọn aṣojúṣòfin ló fẹ́ gbé sórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tó bá di pé èsì ìdìbò tàwọn ààrẹ níbi tí Obi ti ń dupò ló fẹ́ gbé jáde nìkìní náà kò bá ní ṣiṣẹ́ mọ́. Dìran Onífádé ló gbé àlàyé yìí jáde lórúkọ Obi. Obi ń sọ nínú ọ̀rọ̀ tó sọ yìí pé òun nìkan kọ́ ni yóò yà lẹ́nu, gbogbo ayé ni yóò yà lẹ́nu pé ẹ̀rọ BVAS mọ ibi tó ti lè ṣiṣẹ́ àti àkókò tó ti lè ṣiṣẹ́, ó sì mọ àwọn tó lè ṣiṣẹ́ fún àti àwọn tí kò ní ṣiṣẹ́ fún. Ó ní kò sẹ́ni tí ó gba irú yẹn, àwọn náà kò sì lè gbà, nítorí ọ̀nà láti yí ìbò tí gbogbo ọmọ Nàìjíríà dì kí wọ́n sì fi tàwọn míì rọ́pò rẹ̀ ni. Ó ní gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, tí wọ́n ń sọ pé BVAS kò ṣiṣẹ́ níbìkan, ibìkan ló ti ṣiṣẹ́ yìí, wọ́n fẹ́ fi dojú ètò ìbò náà rú ni. Nídìí èyí lòun Òbí ṣe ń pe INEC pé kí wọ́n má dojú ìbò yìí rú, kí wọ́n má dàrú o, nítorí ohun tó léwu ni. Bí a sì ti ń wí yìí, Òbí ti mú ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Niger, ìyẹn ìjọba ìbílẹ̀ Suleja, nítorí ìtòsí Àbújá ló wà, òun ló wọlé níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Àbújá ló jẹ́ Suleja yìí ni wọ́n ń gbé níbẹ̀, ni wọ́n sì ti dìbò fún Òbí ní ọ̀pọ̀ yanturu. Ṣùgbọ́n Òbí bínú rangbọndan lórí ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Rivers, níbi tí wọ́n ti fẹ̀sùn kan gómìnà Nyesom Wike pé ó ń tọwọ́ bọ kinní náà lójú, ó sì ti fipá mú àwọn elétò ìdìbò níbẹ̀ láti yí ìbò Òbí dànù, nítorí pé báwọn aráàlú ṣe dìbò fún Òbí níbẹ̀ yà á lẹ́nu. Òbí wá ní òun fẹ́ sọ ní àsọdájú pé èsì ìdìbò tí kò bá ti bá iye tí àwọn èèyàn dì ní agbègbè náà mu, òun kò ní gbà á ní tòun, àwọn yóò sì fà á débi tó lápẹẹrẹ ni. Òun àti àwọn èèyàn rẹ̀ wá sọ fún ààrẹ Muhammadu Buhari báyìí pé kó tètè pe alága INEC tó ń ṣètò ìdìbò náà, kó bá a sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́, kó má jẹ́ àwọn INEC yìí ni wọn yóò bá gbogbo iṣẹ́ tí òun Buhari ti fọdún 8 yìí ṣe jẹ́.